Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣé gèlè dàbí kí n tún gèlè? Ṣé kí n tú gèlè yẹn? Ẹ sọ, ṣé kí n tú gèlè àbí kí n wé gèlè? Ẹ pé wà lẹ́gbẹ̀ẹ́ òkè. Wọ́n ní kí n fi gèlè yẹn sí. Ẹni ọlá ní kí n fi gèlè yẹn sí, bó ṣe wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ó ló dáa bẹ́ẹ̀. Òkè mo ti ṣe ava ṣàlàáfíà mo bá yín. Ẹ kú wájú pápá ẹ̀yin tẹ̀ wá lórí Facebook, mo kí yín, ṣàlàáfíà lẹ́wà. Ẹ wá bá ń gbé fáǹsì ẹ báyìí kó orúpa mi síbi kí mo ṣe kí lẹ̀ ṣẹ́ mí ìta ni wò bá mi gbé eléyìí, èyí tó ń fẹ́ yìí ni mo fẹ́. Fáànù eléyìí ó fẹ́ yàtì, ó fẹ́ nonsense. Ṣàlàáfíà lẹ́wà ẹ̀yin tèmi lórí YouTube, ẹ̀yin torí Facebook àtorí TikTok, ṣàlàáfíà lẹ́wà. Ẹ rí gèlè yẹn, gèlè yẹn kọjá péètì. Ọba Elizabeth lórúkọ mi ń jẹ́. Èmi ọmọ ìgbà mọ́lì ṣàbí ọmọ agbóǹgbà kàlà, ọmọ akéńdé kẹrù bọ̀rọ̀ ọ̀nà lórúkọ mi rè yẹn. Ẹ̀yin tèmi. Ohun tó yẹ kí n wá sórí social media lẹ́nu, ẹ̀yin kan tẹ̀ wá mi lórí Facebook, ẹ má bínú. Mo rí táyọ̀ sọ pé àwọn òrì kíní ẹ̀ mo busy ni, number one. Number two, mo sọ fún mi pé fóònù mi bàjẹ́, fóònù méjì ló bàjẹ́, fóònù méjì òun ló bàjẹ́, méjì ló bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Tẹ́ ẹ bá rí mi tó bá ń wò bàìbàì, má worry, máa manage ẹni tí máa fi dé China. Èmi ò lówó tí máa fi ra fóònù Nàìjíríà, mo dẹ̀ máa lọ China. Ṣé ẹ tẹ wá rí China yẹn? Ẹ má yẹn tàn yín ṣá. Ní wọ́n bá ní iléyà o, àwọn èèyàn ní iléyà di on the 6. Èmi ò tẹ̀ wọ́n pé iléyà di on the 6. Ah, ṣé on the 6 àbọ̀ the 7 náà pé iléyà? Ìjọba mi fi date iléyà síbi. Tòótọ́ Christian ni mí, ṣùgbọ́n iléyà yẹn, ah, mi ò mọ why iléyà. Jésù gan mọ̀ pé mi ò lè fi ẹran léyà lẹ̀. Jésù gan understand pé èmi mi ò jẹ́ fi on the kíní, on the 8, on the 8 yẹn ti pẹ́, on the 8 yẹn ti pẹ́. Jésù gan mọ̀ pé mi àtẹran léyà àjọlẹ̀ pọ̀ ẹ̀rọ ìwé láti bá tì lórí kọ́ mi. Àwa tí máa dun ẹran léyà tipẹ́tipẹ́. Ẹ nígbà gba Jésù kò ní kí máa jẹran léyà. Pé àwọn pásítọ̀ wa ń rí mi bá àbọ̀n rí mi, ẹ má bínú, èmi máa jẹun léyà torí láti fàtú ni mí. Láti fàtú lórúkọ tí ìyá àti bàbá sọ mí. Èmi ni mo divert sí Christian, èmi àtọkọ mi á divert ní ayíwọ́ padà. Ẹ má bínú, ẹ gbà mí bí n bá ṣe rí. Adéọlá ọ̀nà ìṣèlú mọ̀ ah, Adéọlá ọ̀nà ìṣèlú ẹni máa gbọ́. Ó mọ déètì pa, ẹ mọ̀ kọ́kọ́ tẹ̀ náà pa ẹran Muslim lọ́kọ̀ ẹ̀. Ẹ má bínú, máa jẹran léyà, ẹran léyà yẹn gangan ni wàhálà. Ṣé mo bá yín láyé àtàlàáfíà ẹ̀yin èèyàn? Ohun tó jẹ́ kí n wá síbí ìbàyìí ni pé ẹni máa dáṣọ fún mi, tóun ẹ̀ la máa kọ́kọ́ ń wò. Èyí tẹ̀yìn èèyàn máa ń sáré lọ, máa sáré lọ wówó yẹn. Ẹ tí màmá sì fi à, màmá sì fi àsìtẹ́ni yẹn ṣe bó gbé débi. Ṣé wàá òkè kílé tó wá ìran yín òṣì lọ́lọ́ ilé máa dé kínní gbà wá ń bí kó tó lọ kọ́kọ́ lọ sílé, wàá mú panla bíi mẹ́rin, panla bíi mẹ́rin, kó da omi àti iyọ̀ sí, kó gbélé, kó máa rọ̀ lẹ́ẹ̀dẹ̀. Mo fẹ́ sí panla àti ìgbín àtẹrun ògùnfe. Ẹ mọ̀ pa ògùnfe kan mo pa lẹ́yìn ìjọba ìta nígbà ìbọ̀dà Àdìsá ṣe báyìí dé. Ẹ dẹ̀ mọ̀ pé mi, àwọn tó wọ́n ti mọ̀, wọ́n ti bá mi dín díẹ̀ sílẹ̀. Ọwọ́ mi kan ó gbé ìgbín ránṣẹ́ sí mi. Báwo ni ìgbín yẹn ṣe tó? Sọ̀rọ̀ náà, sọ, ṣé o rírù ìgbín yẹn rí? Má parọ́, sọ̀rọ̀ sókè náà.
Tẹ́ ẹ bá rí ìgbín tí ọmọ mi yẹn gbé wá fún mi, ọmọ yẹn, ìgbín yẹn tó ṣì, ọmọ yẹn, ìgbín yẹn tó ṣì. Lẹ́yìn tá a dín tán, mi ò ṣeré, ẹ lè gẹ, kò sí bẹ́ẹ̀ ṣe lè máa, ẹ lè gẹ̀gbín yẹn yọkọ̀ tán. Ó tóbi gan. Lẹ́yìn tí mo gbé sínú deep fryer, deep fryer gan mo fi ṣe, ó sì lè. Ẹ wò, tẹ́ ẹ bá rí bí ìgbín yẹn ṣe tó, mi lè gẹ ẹyọ kan tán. Ẹ̀yin tí TikTok yẹn, èwo lè wà ní kọ́ máa swap kiri. Ah, ẹ̀yin èèyàn mi, ń jẹ́ kí n bọ́ta lè ní pé ẹ̀yin máa daṣọ fún ni, tára ènìyàn máa ń kọ́kọ́ wò ó. Tẹ́ ẹ̀ bá lọ wo tara àwọn èèyàn tẹ́ máa ń lọ sáré bá ìsára kan máa dó ẹ̀yin obìnrin nídòó ẹ̀ṣẹ̀, wọ́n á máa dó yín nídòó ẹ̀sìn. Obìnrin, wọ́n á máa dó yín nídòó ẹ̀ṣẹ̀, wọ́n á dó yín nídòó ẹ̀sìn tó máa wà nílé ọkọ. Ẹ̀yin ọkùnrin náà, torí ọkùnrin tẹ́ ẹ máa má rí gẹ́gẹ́ yín pẹ̀lú àwọn olólùfẹ́ yín tẹ́ ẹ máa ti wà, ẹ máa bọ́ awọ. Kò sí bẹ́ẹ̀ ṣe ní bọ́ awọ, torí pé ní ẹni tí long throat bá ti ba yí ẹ̀jẹ̀, bó ṣe máa ń rí nìyẹn. Mo rí oríṣiríṣi lórí social media nísìn. Ẹ jọ̀ọ́, àwọn báàgì mi tí mo gbé wáyé, ẹ ní sórí burúkú, ẹ bá mi ra àwọn báàgì. Bó ṣe wà, 75,000 ni, 75,000. Gbogbo àwọn oníbáàgì olówó ńlá yẹn, ẹyọ kan ṣe olókùn. Gbogbo èyí tí mo fi wọ̀nyí bí ẹ no, ó kù dọ́là 100,000. Ilé ìtẹ̀wé 75,000 ni. O máa send message mi, send ẹ̀ sí lórí WhatsApp 07060403600. Èmi wà bíbá ìwà àròjọ o. Ṣéènì ọrùn mi tó o bá fẹ́ 15, èlò ní ṣéènì mo gbà? 15,000. Eight yẹtí ńkọ́? 8,000 ní yẹtí. Má ṣe kọjá àyè ara ẹ, yé sáré kiri, má máa wo bí kò máa wò ó. Ara ẹ̀ tá à ń sọ tá à rí náà ní tá à fi bọ́ ta káwá bá yín sọ̀rọ̀. Oríṣiríṣi ti ń ṣẹlẹ̀ lórí social media nísìn. Àwọn kan wọ́n á pera wọn ní bàbá aláwo. Ẹ yóò ẹ máa rí lórí social media o, ẹ máa rí wọn bẹ̀. Wọ́n ti ẹ̀ pọ̀ lórí TikTok. Ṣẹ́ẹ̀rì eléyìí, rose gold ni ó wà lọ́wọ́ ọ̀tún mi, gold gangan ló wà lọ́wọ́ òsì. Rose gold ọwọ́ ọ̀tún, gold gangan ọwọ́ òsì. Ṣe ti rí àwọn pọ́ọ̀sì bó ṣe wà? 75,000. Kí ni mo rí tí mo fi wá lè ní? Ṣe rí ẹ̀yin tó ti fi edited videos tó ti fi tàn jẹ ló pọ̀ jù nù yín. Edited pictures, videos, wọ́n á fi tàn yín jẹ. Wọ́n wá gbé wọn wá lórí ẹwà àwọn eléyìí bó ṣe kéré akéré kòrò yìí, 100,000 ni o. Colour méjì tó kù náà ní 100,000. Má sọ pé mi ò sọ fún ẹ, ṣé o ti rí? 100,000 ni colour eléyìí méjì tó kù lélẹ̀. Ó dà pé lè pé méjì, eléyìí ẹyọ kan, 100,000 ni. Àwọn kan máa pera wọn ní babaláwo, àwọn kan máa pera wọn pé spiritualist, spiritualist. Wọ́n pe wọ́n máa fo orúkọ kan, wọ́n á forúkọ kan múra wọn. Wọ́n á máa parọ́ fún yín. Ẹ̀yin kọ̀ọ̀kan, wọ́n á máa parọ́ fún yín. Mo rí fídíò kan, mo ti block ẹni ẹ̀ severally, ó tún máa wá. Mi mọ̀ bóyá èèyàn bá ti ríru fídíò yẹn, ẹni ẹ máa lóun wà ní Mali, malam báyìí ní malam, ọkùnrin malam, ó pupa báyìí. Ó lè gbé fídíò Davido kó mix ẹ̀ mọ́ ti Bado, kó mú mix, kó wá gbé. Tó bá máa gbé báyìí, á kàn gbé ejò síbẹ̀ tàbí kó gbé kinní kan, ó lè gbé ìgbìnàkì, kó gbé kinní, á kàn máa sáré gidigidigidi. Ẹ̀yin gan ẹ̀ máa ní àwọn tó fi wọ̀n ẹ̀ máa ná àwọn ara àwọn member tí ó ṣoògùn owó fún ni. Á fi phone number síbẹ̀, wọ́n á ní kẹ́ ẹ̀ pa wọ́n, wọ́n á ní kẹ́ ẹ̀ pa wọ́n. Mi mọ̀ bóyá ẹ̀ ti ríru oríṣiríṣi ẹ̀ mọ̀. Ṣe eléyìí, mix silver and gold tó wà nú ẹ̀rọ, irú eléyìí sí, o lè gbé sí silver, o lè gbé sí gold, wọ́n mix ẹ̀ ní 75,000. So tẹ́ bá ti wá rí wọn, wọ́n máa ní pé àwọn ń ṣe kinní kan, á máa ṣèdè, ó lè máa kọrin àwọn Arab, á tún forin sí, á ṣe mọ̀. All these videos are joined together.
Mo ti block ẹni yẹn títí tí nígbà tí ó tún send friend request, á tún send friend request, màá tún block ẹ̀, á tún wá. Ṣé ẹ rí tí ẹ̀yin èèyàn ò bá ṣọ́ra ní orí social media yìí, torí ẹni tó wá máa dáṣọ fún yàn, tọrùn ẹ̀ lèèyàn máa ń kọ́kọ́ wo. Mẹ́wàá ṣẹlẹ̀ ní àgbáyé o. Àìmọye obìnrin tó yẹ pé wọ́n ti fún ní baba ńlá kú ìbásùn lórí ìkànnì tá a wà. Èmi lẹ́ni tó ṣẹlẹ̀ sí mi, ẹ mọ̀ pé máa ń sọ, mi máa ń sọ, tí nǹkan bá ṣẹlẹ̀, máa sọ fún mi pé mo rí nǹkan kan bí mo ṣe wà, ìrírí làgbà. 75 ni. Ṣé ẹ ti rí? Èmi náà ní, èmi tẹ́ ẹ nírú èlé, mo nírú èlé. Ṣé ẹ ti rí? Mo nírú ẹ̀, òun mo gbé lọ sí lísàbí, mi nírú èlé gangan. Bó ṣe wà, ẹyọ kọ̀ọ̀kan tó kù rè. Bó ṣe wà, ẹyọ kọ̀ọ̀kan tó kù rè, 75,000. Nígbà tó yá, mo wá tí má ṣe ẹni yẹn, màá wá block ẹ̀. Tó bá send friend request mi, kì í accept ẹ̀, but later mo wá block ẹ̀. Àìmọye obìnrin tó ti jẹ́ pé wọ́n ti fọgbọ́n tàn kó lé ọkọ ẹ̀. Wọ́n á kó ìbásùn fún yín, wọ́n á sọ fún yín pé ọkọ yín ló ń ṣe yín. Ìwọ obìnrin, wàá hate ọkọ ẹ̀, wàá hate ọkọ ẹ̀ for nothing sake. Àwọn tó ń ṣe orí burúkú káàkiri, tí wọ́n ń ṣe wèrè káàkiri, tí wọ́n ń ká máa ṣoògùn, ẹ má jẹ́ tàn yín, wọ́n ń tàn yín ni. Ọlọ́run, wọ́n ń tàn yín ni. Wọ́n á tún sọ fún yín pé kinní kan oṣólẹ̀ tẹ́ ẹ bá nǹkan tó fi jẹ́ nǹkan kan sáré lórí TikTok nìyẹn o. Èmi ò like tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bọ̀ mo rí pé àwọn èèyàn mi ò jẹ́ ń gbádùn. Màmá, ẹ máa bọ̀ TikTok, ẹ wá tajà yín, ẹ máa bọ̀ TikTok. Ìgbà tí mo open TikTok mi, ìgbà tí mo ti láti Canada, mo ti ṣe, àwọn ọmọ mi gan ló bá mi ṣe. Torí ẹ̀yin tẹ́ wà lórí TikTok, bí kí n fi nọ́mbà mi sórí TikTok dọ́là, TikTok ò lè approve nọ́mbà yẹn fún mi, torí pé Canada kìíní ni ó wà lórí ẹ̀. Canada mo ti ṣí TikTok mi, Nigerian line ò lè ṣiṣẹ́ ń bẹ̀. Tẹ́ ẹ bá wò gan, Canada ló hàn pé mo ṣí ń bẹ̀. Ṣó ti yé yín? So kò sí mo ṣe lè fi Nigerian line sí tí TikTok máa approve ẹ̀ fún mi. Not approve ló ń kọ́. Mo dẹ̀ ti gba kámú. Nígbà tí mo ṣe, àwọn ọmọ mi wá ní kí ló wọ́n. Nígbà tí dọ́tà mi kan ìyẹn bá bá mi lọ sórí kí òun náà ó ṣí TikTok mi sórí kí nígbà tó ní à, "Mommy, they will not approve you because you use Canada line. Canada, everything is Canada you use to open it, so they will not approve it." Mo dẹ̀ ti gba kámú Ọlọ́run. Ṣó ti yé yín? So ẹ jẹ́ ìṣàlàyé kinní kan fún yín. Tẹ́ ẹ bá wà láyé yìí, tó o bá ń ṣiṣẹ́, ẹni iṣẹ́ tó o bá ń ṣe láyé yìí, eléyìí ẹyọ kan tó tiẹ̀ kù ní eléyìí lélẹ̀. Tẹ́ bá rántí, ẹ mọ̀ pé pọ́ọ̀sì mo ní black, mo ní gold, rose gold ẹ̀kan tó kù. Mo ní black, mo ní gold, mo ní rose gold. Àwọn èèyàn, àwọn pọ́ọ̀sì ara àwọn tó kọ́kọ́ rà rè. Ẹ rí i pé iṣẹ́ ẹ̀ kún dáadáa, ó ṣe dáadáa, ó dàbí green yìí. Kíní tí wọ́n lò sí ẹ̀, diamond tí wọ́n lò sí, ó fine gan, ó ṣe tíntìntìn gan, ó ṣe wínrínwínrín. Mo like ẹ̀, ọ̀nà ọkọ̀ náà lò. Ẹ̀yin tẹ́ máa ń like onípọ̀ oní kìíní, ẹyẹ kan tó kù rè. Ẹ̀yin tẹ́ máa ń béèrè, madam ṣe ló ní, mo sọ fún ọmọ yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi kó àwọn pọ́ọ̀sì síta, ẹ bá mi kó àwọn pọ́ọ̀sì síta, because kí n fi mọ ibi tó wà, èyí tó kù. Ẹ̀yin tẹ́ ń wá oníyọlọyọlọ yẹn, kò sí. Ṣe ti rí eléyìí, ẹyọ kan tó kù, 75,000. Wọ́n á máa wá tàn yín, wọ́n á ní kẹ́ ẹ wá ṣe oògùn kan, wọ́n á lóògùn kan ṣiṣẹ́ o. Ẹlòmí ó lè ní tán bá fún yín ló ń sìn, tẹ́ bá ti mú iye kan wá, ẹ máa di olówó immediately. Ẹ má kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. The only thing tó lè ṣe láyé tèmi rò pé o lè ṣe ni pé o lè gbàdúrà pé kí Ọlọ́run jẹ́ káṣírí ẹ̀ bò. Tó o bá ti ń ṣètọrẹ àánú, tó ń ṣàánú àwọn tí ò ní, ó ti dandan kọ́lọ́run kó ṣàánú fún ẹ. Tó o bá ti ń ṣe mímọ́, tó ń ṣe tòótọ́ nínú ẹ̀sìn tó ń ṣe, tó o bá ti ń ṣe tòótọ́, tó o pa òfin ẹ̀sìn ẹ mọ́, Ó ti jọ kó dáa fún ẹ. Àtinúkẹ́ Grace Wúrà Ọlá, mo say hi lórí TikTok, mo ti say hi, èmi náà ṣe hi sí Búkì Bùkọ́lá, mo kí yín o jàre lórí TikTok. Bísí, kí lorúkọ kíní kan, Bisu kíní kan, Salaudeen, wọ́n ní scammer, scammer ni wọ́n, scammer ni wọ́n. Ṣẹ́rí eléyìí, 75,000. Ẹ ṣáà rí lè. Mo rántí pé ńgbà tí màá kọ́kọ́ fi lè po, tí màá kọ́kọ́ post lè, ó dàbí pé mẹ́rin àbí mẹ́ta mo kọ́kọ́ fi post, because àwọn pọ́ọ̀sì bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n, ìzádà kí n ra mẹ́rin àbí mẹ́ta ẹ̀, mẹ́rin mẹ́ta ní àwọn pọ́ọ̀sì. Tí n bá sọ fún mi pé mo ra mẹ́fà, rírọ̀ mo pa. Ṣe mọ̀ pé èmi máa ń kó owó yẹn, máa ń kọ̀ tí owó yẹn kété kéṣe kéṣe tí máa fi ṣiṣẹ́ ni. Mi gbọ́dọ̀ sọ ìzádà four or six or five or three. N tó máa fi jẹ́ kó pé mẹ́fà ní pé tó bá irú àwọn eléyìí tó jẹ́ pé kọ́lọ̀ mẹ́ta ni mo wá ṣe wọ́n ní two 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 two, ó jẹ́ mẹ́fà. But kí n sọ pé lè ó pé mẹ́fà ẹ̀ kíní kan wà ní irọ́ ni, èmi ò parọ́. Torí tí n bá parọ́, tí n bá sòótọ́ fún yín, kí lèèyàn fẹ́ ṣe fún mi? Ok, nígbà tẹ̀ ní wá bá mi, ẹ̀ ní wá lù mí bí èmi àti yóò dẹ̀ lè jọ pé a lè jọ pé rè. Ta ni mo fẹ́ máa ṣe mo ní rẹpẹtẹ fún? Ẹ̀yin wo mo fẹ́ máa parọ́ fún bí? Elé ẹyọ kan ṣo tó kù rè, ẹyọ kan tó kù rè, lipstick ní ẹnu lipstick ní ẹyọ kan ṣo tó kù rè nínú ẹ̀, just only one. Bó ṣe wà yìí, 150,000 ni. Kò sí nǹkan tó lè fi ṣéǹjì 10 kọ́bọ̀ náà, torí pé kí ni ohun tèmi náà ra wọn bá wò mo fi ta. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ, ẹni máa dáṣọ fún ni tọrùn ẹ̀ la máa ń kọ́kọ́ wò ó. Ẹ̀yin mi, babaláwo máa sọ, á máa fún yín ní oríṣiríṣi, wá ní àwọn this, àwọn that. Ẹni tó ní kẹ́ wá rí òun yẹn, báwo lè environment ẹ̀ ṣe rí? Ẹni tó lóun ìyá aláwo nǹkan yẹn tó ní kẹ́ wá rí òun, báwo lè environment ẹ̀ ṣe rí? Kò sí bí wọ́n ṣe lè máa sin ẹ̀sìn kan tó bá ti jẹ́ àwọn tí ẹ̀sìn yẹn ò yọ lára wọn. Ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra yín. Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ fi ẹ máa jẹ́ káwọn èèyàn kan máa tù yín jẹ. Àwọn babaláwo onídọ̀tí yẹn, àwọn náà máa ń bá ìyàwó níyàwó sùn gan, á máa bá ìyàwó níyàwó sùn. Àwọn obìnrin tó jẹ́ pọ́n ẹ máa ní wọ́n ń ṣe àwọn òòṣà, wọ́n ń ṣe àjò, wọ́n ń ṣe oríṣiríṣi yẹn, most of them, wọn ò ní ibùjókòó ayọ̀. Ọkọ ọlọ́kọ náà ń fẹ́ kiri. Ẹni máa dáṣọ fún ni tọrùn ènìyàn máa kọ́kọ́ wò. Tẹ́ ẹ bá rí àwọn ẹlòmíì tó máa ń ní àwọn iṣẹ́ àjò, wọ́n ń ṣe kíní kan, most of them kì í ṣe, they are not real. Èló ní kíní? Èló kíní tí mo fi sọ́wọ́ ẹ̀? 7,000. 7,000 ní máa ta, 7,000, 7,000 kíní ọwọ́ mi, 7,000, 7,000. Silver ìlélẹ̀, 7,000. Tó bá fẹ́ 7,000, mo ní wọn 7,000. Àwọn ní lílọ́ lílọ́ yẹn gbé yẹn wá. Ilé iṣẹ́ tún rí 7,000, ó wà níbí. Tó bá fẹ́ 7,000. Ẹni tó wá máa dáṣọ fún ni tọ́run ènìyàn máa kọ́kọ́ wò ó. Ẹ má yẹ káwọn tó wà lórí social media, àwọn olóògùn, àwọn ọ̀ka ẹ̀dá yẹn, kàn fi sugar coated mouth kí wọ́n fi ba ayé yín jẹ́, kàn fi ba iṣẹ́ yín jẹ́. Ẹlòmíì ńgbà tán bá wá bá sùn tán, wọ́n á tún mú òhò ẹ̀, wọ́n á tún máa fi threatening ẹ̀. Tó bá ti rìn bèbè wọn, kò sí nǹkan tó máa ṣe. Ṣùgbọ́n tó bá ti rìn bèbè wọn, wọ́n ń fi nǹkan báyàn sọ̀rọ̀, wọ́n á fi nǹkan, wọ́n á fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ìwọ tó bá ti jẹ́yàwó lé, mọ bó ṣe máa rìn bèbè àwọn oníyàmàyàmà yìí. Ìwọ tó bá ti lọ́kọ, mọ bó ṣe máa ẹ wò. Most of àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe àjò ibi àṣọ jàgàyàgà, most of them, Wọ́n ń balẹ̀ onílé jẹ́ o. Eléyìí tẹ̀ ń wò lọ́wọ́ mi, ẹ jẹ́ kí n fi mọ́ eléyìí bó ṣe wà, 3,000 lélẹ̀. Tó bá fẹ́ ní wholesale, máa fún ẹ 2,500. Tó bá òní, mo ní eléyìí ní different colours. Eléyìí silver lélẹ̀. Ṣé gold ẹ̀ nìkan ló kù ní ẹ? Ah, silver and gold ló kù. Mọ̀ pé ẹ mo ṣì ní tó ṣe rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, colour mẹ́ta ni. Bó ṣe wà yìí, 06 25. Tó bá fẹ́rẹ̀ yọ 3,000. Mo dẹ̀ ní àwọn ìlẹ̀kẹ̀ yẹn lóríṣiríṣi. Ẹ wúrọ̀ àwọn ìlẹ̀kẹ̀ yìí, àwọn ìlẹ̀kẹ̀ tẹ̀ ń wò yìí, mo ti fi silver wọn. Kò sí silver yẹn bí báyìí. Ó dà pé silver mix with gold lélẹ̀. Ahẹ́n, torí mo mọ̀ pé mo ra silver yẹn, silver lélẹ̀. Má já má ẹ̀yìn. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Bọ́ẹ̀ máa pack èyí tá a kàn fún wọn yìí nì. Ṣé ẹ ti rí silver yẹn? 3,000 ni, but mix. Tó bá yẹ pé fẹ́ ra 06 25. Ìwọ tó bá máa 06 ẹ̀ wàrà mẹ́fà. Eléyìí 3,000 ní set ẹ̀, 3,000 ní set. Ẹ wo green bó ṣe wá rè. Ṣe ti rí? Four four, 3,000 ní àwọn ìlẹ̀kẹ̀ yìí. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́ ìlẹ̀kẹ̀ ní kí wọ́n ti 3,000 ní ilé ìbò ṣe wà. Tó bá fẹ́ tún tà, mo lè dín owó fún ẹ. Another colour rè. Ṣe ti rí bẹ́ẹ̀ ṣe ń rí wọn? Yẹ kí n bá yín tó bó ṣe wá, three three. Pépà kí ló dé? Má ṣubú, má ṣubú o, má ṣubú mọ́, má jábọ́. Ṣe ti rí? 3,000 ní. Ṣe ti rí? Tẹ bá ti rí, ẹ ti rí pé wọ́n ṣe wà, mẹ́rin mẹ́rin ló wà lórí òun ní. Jẹ́ kí n fún wọn, ẹ kí n fi kíní sí i. Ṣé ẹ rí tòbí sísè? Ẹ já bára sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa ń lé nǹkan tí ò sọnù kiri yẹn, ẹ wò ó. Ẹ̀yin ọkùnrin, ṣé ẹ rí nígbà tẹ́ bá wá ń lọ, tẹ́ ẹ ti lọ ń ṣe yánmayànma kíní yẹn, èmi kò ń dùn mọ́ mínú tí obìnrin bá make, tó bá break, tílé ẹ̀ bá break. Kò ń dùn mọ́ mínú tí ọkùnrin tó bá fi àwọn ọmọ ẹ̀ lẹ̀. Kò ń dùn mọ́ mínú tí ọkùnrin tó fìyàwó ẹ̀ lẹ̀. Ṣé ẹ rí ọ̀la kan tí wọ́n bá sọ pé ọ̀la tí wọ́n bá ní àwọn èèyàn kiri regret, irọ́ ni o. Four four ni o, four four. Ohun tó bá rí ẹ tó rí four, green ni four. Tó bá ti rí blue, gbogbo ètò tẹ̀lé blue yẹn, wọ́n ṣe wáyé four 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 four, they are 3,000. Tó bá fẹ́ rà ní ó ṣe tó mọ̀ pé o fẹ́ rà tó mẹ́fà mẹ́fà, máa fún ẹ ní 2,500 bó ṣe wà. Ẹ lè send message mi lórí 07060403600. Ẹ fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, ẹ rán yàn wá anytime. Ṣọ́ọ̀bù mi wà lágége. Just find your way to Agége, number 140 Òde Ìpájà Road, Agbọ́tikúyọ̀ bus stop, Agége. Tẹ bá ti dá Agbọ́tikúyọ̀, opposite ilé epo AP yẹn ni, tàbí kẹ́ ẹ ní Lotus Bank, opposite ẹ̀ gangan ni mo wà. Ẹ ti rí ṣọ́ọ̀bù mi, Fashion Varieties, ẹ ti rí. So ibẹ̀ ní ṣọ́ọ̀bù ẹ. Just call me. Mo ń ta ginger, mo ń ta oríṣiríṣi nǹkan, ta aṣọ, ta guinea, ta oríṣiríṣi nǹkan làwọn ń tà ń bí. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ṣẹ́rẹ́yìn èèyàn wa, especially ẹ̀yin èèyàn tí wọ́n ti fi online, tí wọ́n ti fi da ilé yín rú, Ọlọ́run á bá mi tún ilé yín tò. Ẹ̀yin tó yẹ pé ogun, ẹ ti rí ogun láti online, Ọlọ́run á tún ilé yín tò. Àwọn míì, pásítọ̀ adẹ̀ ní adẹ̀ bẹ̀rẹ̀ sí parọ́ oríṣiríṣi online. Wọ́n á wá sí online báyìí, wọ́n máa ṣe bí ìgbà tẹ́pọ̀n nígbàkejì Ọlọ́run. Ẹ jẹ́ kó rí yín pé ẹ̀yin people mi, wọ́n máa ṣe bí ìgbà tó yẹ pé bẹ́ẹ̀ ni. Mami Abímbọ́lá Kòkà, mo ṣì wà lórí YouTube, Ọbańlá Elizabeth ni. Wọ́n máa ṣe bí ìgbà tó yẹ pé àwọn ní igbákejì Ọlọ́run. Wọ́n máa ṣe bí ìgbà tó yẹ pé àwọn ní igbákejì. Àǹkárá ara mi yìí, àǹkárá kékeré ni. Àwọn àǹkárá tí mo tà 4,000 yẹn ni. Àǹkárá kékeré ni, 4,000 mo tà á. Ìgbà tí mo tà ní, ó dàbí pé gba 3,000, 3,500 mo ti máa ń kàrà. Ẹ̀yin tẹ̀ rà lọ́wọ́ mi, ẹ̀ mọ̀ra yín. Àǹkárá kékeré ni, àǹkárá kékeré ni, kì í ṣe àǹkárá ńlá.
Islamia, bàbá mi wọ aṣọ ọrùn mi ṣóṣì kù ṣọ́ọ̀bù. Àǹkárá kékeré ni, ó ti pẹ́ ẹ̀. Àti ń ta àǹkárá ní 4,000 sí bàtà àǹkárá wà 3,000, 3,500 ni mo ti fà. Mo dẹ̀ ti fọ̀. Àwọn design tún ṣì wà. Aná àǹkárá mi, àwọn àǹkárá four four, àwọn àǹkárá tó bá wà lọ́wọ́ mi, tó bá bó márajà lọ́wọ́ mi mọ́. 4,000. Èyí tá a ṣe ìjà, a ṣe ìjẹ́ lé ilé nìyí. Ṣe rí, 4,000 ni a ṣe ìjà lé nìyí, a ṣe ìjà lé nìyí. Ṣe rí, ₦4,000. A ṣe ìjà àwọn ilé nìyí, 4,000 ni. Ó wà gbo, ó wà bẹ̀ tó àǹkárá kún mi by 4,000. Tá a bá fi wọ̀nyẹn yẹn, máa wò pé ẹlòmíà ní àmì ìlú wọ́ṣọ yóò mi. Nígbà tá a bá gbọ́n sára rẹ̀, máa ní ṣáṣọ yẹn wà, ṣáṣọ yẹn wà. Ẹ rántí ìgbà tí mo ta aṣọ, ₦4,000 ni mo ta ní àwọn ẹ̀yà àǹkárá ìsìn. Tó bá fẹ́ àfihàn lóríṣiríṣi. Ẹ̀yin kan wọ́n wá sọ fún yín pé àwọn èèyàn wá tàn yín, àwọn ẹlẹ́sìn yẹn máa tàn yín. Tó bá wá tàn yín tán, ẹ̀ wá máa regret. Wọ́n á ní kẹ́ wá. Mo rí èèyàn tó wá láti abroad tó wá sí Nàìjíríà. Nígbà tó wá láti abroad tó wá sí Nàìjíríà, ó wá ṣe, wọ́n ní kó wá ṣe kíní, kó wá dẹrù kan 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 ṣáà. Ẹ nǹkan mi ìfẹ́ sọ́délẹ̀ torí mi ìfẹ́ káwọn tó wà nídìí iṣẹ́ yẹn kán wò pé kí ni woman yìí sọ. Ló bá wá, ìgbà tí woman yẹn wá, ṣẹ́rẹ́ mi tí mo wà bíbá ẹ̀ pẹ̀lú àwọn staff mi ní amú nǹkan tí etí wa ń gbọ́n bí. Ìgbà tí woman yẹn wá, kó tó kúrò ní Belgium, ṣé Belgium níbẹ̀? Belgium, Belgium. Kó tó kúrò ní Belgium, ó ní wọ́n ti gba owó lọ́wọ́ wọn, wọ́n ní kó ra màálù, kó wọ́n ṣá. Ó ní gbogbo tó ti gbà lọ́wọ́ ti wọ bíi 7 million. Ó wá wálé. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ gẹ́ fans mi, kò sí bẹ́ẹ̀ ṣe lè rí. Ẹ máa wá mi wá, ẹ máa débi, wọn á bá mi rajà. Ìgbà tó ṣáà wá, ló bá ní wá ṣe nǹkan lé mi. Tó ti wá nù aṣọ tó dà lọ́wọ́ mi, Musa tó dà lọ́wọ́ mi, they were white. Ó wá fi ó ṣe àwọn nǹkan wá ní àkínwo àkíṣe òun nìkan. Táyọ̀ bá aṣọ lọ́wọ́ mi, wọ́n máa sọ pé bí mo ṣe rán style tí mo ah ọba ńlá ẹ̀rí style tó báyìí. Mo jẹ́ àwọn èèyàn tó máa ń ṣerú ẹ̀. Ẹ rí i pé táyì kan máa ń fún àwọn pictures, máa sọ pé àwọn staff, àwọn fans mi tó wá rajà, mi ò ṣe mọ́, torí pé wo kí n tí mo ṣe, mo fi ń ba àwọn kan nú jẹ́. Number one. Number two, mo dẹ̀ tún wọ́n expose àwọn fans mi síta, àwọn customers mi. Mo rí i pé àwọn kan wọ́n ti sọ di kínní, mo wá mi wá ṣe mọ́. Àwọn tó máa ti wọṣọ bẹ́ẹ̀, àwọn èèyàn máa ń send pictures mi, wọ́n á ní kí n wọ bá ṣe ń ṣe rí o. Ẹlòmíràn ní kí n wo bí jewelry yẹn ṣe rí o, ó le gan ṣe mo máa wò. Wọ́n wá ní kí n wo àwọn aṣọ tí àwọn rán táwọn rà lọ́wọ́ mi, kí mo bọ́. Mo ṣáà ń rí, mo ṣe ń rí aṣọ yìí, mo rí pé ẹni yẹn, àárín àwọn tó ń ṣòṣà yẹn ló wà. Mo ṣáà kí, mo ṣáà ló wá ní ó wá padà. Ìgbà tó wá padà, ó wá sọ fún mi, ló bá pè mí, ó tó bí ọ̀sẹ̀ kẹta ló bá pè mí. Ìgbà tó fẹ́ lọ gan, tán wá sígbà tán fẹ́ padà, èmi mo bá wọn get mọ́tò tí wọ́n fi dé airport. So nígbà tó ṣáà dé, wọ́n ṣáà lọ tán padà. Nígbà tó tó bí ọ̀sẹ̀ kẹta, wọ́n wá pè mí, wọ́n bá ní à pé àwọn fẹ́ sọ kọ̀ọ̀kan fún mi. Wọ́n á nìkan nígbà táwọn wálé yẹn, wọ́n ní káwọn tó wá yẹn, pé ẹni yẹn ti gba 9 million lọ́wọ́ àwọn, pé ó ṣáà ń ṣe àwọn iṣẹ́ yẹn. Ọ̀tọ̀ ni tó bá dọ̀dọ̀ ẹ̀, ọ̀tọ̀ ni ó wá ń gbé iṣẹ́ yẹn wá. Wọ́n ṣe wọ́n ṣàgbéṣẹ́ ara wọn wá. Ó ṣe gbé tọwọ́ wọn wá, ó gbé tọkọ wá. Lẹ́yìn tó gbé tọkọ wá, ó gbé tàwọn ọmọ ẹ̀ wá. Màmá ìkẹ̀dẹ̀rẹ̀, ọmọ mẹ́ta ló lòun bí. Gbogbo àwọn ọmọ yẹn, obìnrin ni wọ́n. Ìkan wà Nàìjíríà, méjì wà ní abroad, but kò disclose ibi tí wọ́n wà fún mi. Ó wá ní wọ́n ṣà.